Àmọ́ àwọn àfáà ní ìtàbá lọ́dọ̀ wọn wípé a fẹ́ ṣe nǹkan báyìí, àmọ́ iná máa ní ká mú wá. Bàbá ò bá kọ́ pọ̀ lọ́wọ́ mi. Eléyìí lẹ́kọ̀ọ́ ni àkọ́kọ́ tá a máa pè wọ́n. Mo rántí dáadáa pé lọ́dún kan mo fẹ́ ṣe program, wá lọ bá bàbá pé mo fẹ́ ṣe program, nírètí pé ẹ ní owó pé èlò ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ mi. Wàláhí kàlá ìsúnmọ́ bíi láìláì, àpò rẹ́sì kan ní bàbá tó gbé sẹ́yìn ọkọ̀ wọn ní gbà kọ́pọ̀ lọ́wọ́ mi. Eléyìí tí mo fẹ́ ṣe, wọn ò ń ṣe kódà kò kú báwọn fẹ́ rárá, ṣùgbọ́n mi ní option torí wọ́n jọ mí lójú púpọ̀, wọ́n jọ mí lójú púpọ̀, wọ́n jọ mí lójú púpọ̀. Mo kọ́kọ́ gbà tí mo gbọ́ abárò ti ìyàwó wọn, mo wò pé ṣé bàbá máa lè wá, ṣé bàbá máa lè wá? Wá gbéra alọ́ Ìbàdàn. Bàbá ní àwọn wà nígbà tó ti jẹ́ tó náà ta ní màmá wọ́n ní àwọn yọjú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé tí mo fẹ́ ṣe, bàbá ò fẹ́, bàbá ò wọ́n láìpẹ́ rárá. Látọ̀dọ̀ tí owó kọ̀ọ̀nà ni mo fẹ́ gbà, bàbá ò gbà á, ṣùgbọ́n wọ́n fi mí yá ànábì wa Muhammad. Eléyìí ẹ jẹ́ ń ṣe, eléyìí ẹ jẹ́ ń ṣe bàbá torí tọ́lọ́. Látọ̀dọ̀ tèmi, ₦50,000. Now, àwọn èèyàn mi wá wà bí àwọn ọ̀rẹ́ mi láti Amẹ́ríkà, láti London, lẹ́yìn Fatima, Alájà Fatima Àdìní, wọ́n ní kí n fún bàbá ní ₦100,000. Alájà Rashida náà, èló ló fẹ́? Ẹbí Ọlọ́run tóbi. This is ₦500,000. Alájì, àwọn èèyàn mi wọ́n pọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mi ò gbé báwọn tó tì í dé náà wàláwùkánà bíntín gbogbo aláṣẹ máa dá sí o. Tó bá fẹ́ kí ọmọ tìyẹn náà ní àlùbáríkà, torí tí bàbá dáwọ́lá tí bàbá ń lò yìí, àlùbáríkà ni, àlùbáríkà ni. Àwọn oníwákà wọ́n dẹ̀ ní àlùbáríkà lára ló ń gbé, àlùbáríkà lára ló má gbàtàrà mi fọkànlá kejì, àlùbáríkà lára ló ń gbé. Aláàjì wa Oníkẹ́gbẹ́ Ahmad.
Masha Allah.
Bàbá gbogbo lórí Islam ni, ọ̀gá ọlọ́pàá ni wọ́n. Mo mọ̀ pé òkè ń bẹ̀yẹn lẹ́wà. Tẹ́ ẹ bá lè wá, inú mi á dùn. Tẹ́ ẹ bá lè wá, ẹ bá mi fi tẹ́ ẹ bá ní ránṣẹ́. Oníkẹ́gbẹ́ Ahmad, Idris Aluma, bàbá mi Adi àtọ Wahid elédè kan, bàbá mi Adi Usama tí ṣe ń dárúkọ yín, Abubakar.